Ṣe rí èmi àti Barrister US Imam,
Ṣe gbọ́?
A discuss ọ̀rọ̀ kan. A nípa bá ti bá bíbí kan, a máa fi tó yín létí.
Ṣe gbọ́?
A ti ní plan kan tá a fẹ́ ṣe. Wọ́n ti ààyè kan bíi tí mi fẹ́ sọ lórí kíní lórí ọ̀rọ̀ Tani Olohun kó tó di pé àpáta bí wàá ṣe fídíò yìí.
Let me tell you one thing.
A ti ní plan kan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀.
Ṣe gbọ́? Kò sí plan kankan. Let me tell you, gbogbo eléyìí tí wọ́n ń ṣe tí ó ní kàtẹ́ ń pè ẹ rí i pé gbàtà mo sọ gbàtà àwọn family Ta lọ́lọ́run jáde, wọ́n ní kẹ́lẹ́ kankan mọ̀ dá sí i. Ẹ wo bí ọ̀sẹ̀ 2 yẹn, gbogbo everybody àjókòó, à ń wò wọ́n. Ìta gbọ́ ẹgbẹ́ ẹ̀kan jáde, ó ní ọ̀bí ó ti gba ìsìláàmù, ó ti ṣe gbá kan ṣàwo kan. Ọmọ tó kú gba ìsìláàmù á rí nígbà tí bá ń bọ̀ nǹkan tù láwà ní láàbà lórí rẹ̀, tẹ̀sùbà láàbà lọ́wọ́ rẹ̀ á rí. Ara ń fè mí pé Lájí Àbáàsì, àwọn ògo Ìlọrin rò pa àwọn gbọ́n. Wọ́n fẹ́ ti ọwọ́ Ta lọ́lọ́run bọ undertaking, torí pé tó bá jáde, wọ́n mọ̀ pé wàhálà ni lórí bí wọ́n ṣe mú un àti bí wọ́n ti dìtẹ́ ẹ̀ tó. Èmi ò ní kí Ta lọ́lọ́run ọmọ jẹ́jọ́ ẹ̀mí Lájí Àbáàsì o. Títa lọ́lọ́run bá ṣẹ̀ sí òfin Nàìjíríà, ìyà tó bá wulé ẹjọ́ ló lè fi jẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n gba béèlì, kó lọ pìpì ara rẹ̀, kó máa tilé wá jẹ́jọ́. Kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn. Bí Ta lọ́lọ́run bá gba ìsìláàmù tó ẹ ṣe ń ṣe yìí, ìsìláàmù tó ẹ̀yin gan tẹ́ kò ní ládàá, òun kò rí ìsìláàmù gbà. Tó bá gba ìsìláàmù, àyàfi káwọn àáfàá gidi, àwọn alìsúnà gidi, alìsúnà tí mo míìnì, kì í ṣe bóyá pé nínú àwọn orun gbàgbé àwọn tó gbọ́ lọ́n dúró lè ní sọ o, tó tẹ̀lé tànábì wa Muhammad, kí wọ́n ẹ̀sẹ̀ lọ ṣe wáàsí fún un. Bẹ́ẹ̀ bá gba ìsìláàmù lọ́wọ́ irú ẹ̀yin, kò rí ìsìláàmù gbà, ọ̀sẹ̀ mí ẹ̀ ló fò. Bẹ́ẹ̀ bá gba ìsìláàmù lọ́wọ́ yín, kò rí ìsìláàmù gbà, ọ̀sẹ̀ mí ẹ̀ ló fò ni. Ṣé ìsìláàmù ni tẹ́ ń pè ní ìsìláàmù ni tẹ́ ń pè ní ìsìláàmù ni náà ni? Tá a bá mọ̀ pa fẹ́ jagun ẹ̀sìn, wọ́n ń pa àwọn ọmọ yàrá jẹ́ ní Palestine, ní Gaza. Ó yẹ ká ti lọ. Ọyá gbogbo yẹn, ó yẹ ǹso ẹ wà máa ran kùkú dì ń bí. Èmi rò pé ẹ ti lọ Ísírẹ́lì ni pélé ó ti mọ́, ẹ ti jáwọ́ ó sinmi kí wọ́n ò pò nǹkan kan. Ẹjọ́ kò lè tọwọ́ bọ undertaking, ẹjọ́ jáde. Ṣòkòtò, ẹ ti mọ̀ pé ṣòkòtò ti sòdí yín. Kí ló kù tá a fẹ́ gbà? Sheikh Labib ti sọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ẹ lọ wo gbogbo program mi tí mo ṣe, àwọn èèyàn pè mí, ohun tó ṣe ṣe àní tó wà tó wù ọ̀dà káyọ̀ ọwọ́ pé tiẹ̀ sùn Kùránì kú ò. Ẹ wo orúkọ irọ́ tó pamọ́ Sheikh Labib Lágbàjì náà. Ó ní pé ọmọ wèrè, ó ń wo wèrè, ó mú wèrè lọlé àlàpà, ó lọ bá wèrè. Tẹ́ni ẹlẹ́ni ò dẹ̀ serú ẹ̀, ẹni ẹlẹ́ni ò wo wèrè. Ṣùgbọ́n nígbà ó ṣe Sheikh Labib lóun náà wà á lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n gbà ìyá rẹ̀ lọ bá tó bẹ̀bẹ̀, ó lóun ti foríjì, ó ní gbogbo àwọn ti foríjì. Kí ló dé? Kí la fẹ́ gbà ń bẹ̀? Sáwà ẹsẹ̀ lọ́ọ̀ ni. Ẹ wo wáàsí tí Sheikh Labib Lágbàjì ṣe, kọ́ ọwọ́ Malam Yusuf létí. Ṣé tí ń jẹ́ Yorùbá nì ní tí ń jẹ́ ọmọlúàbí nì? Tó bá wáyà, á wàá máa rojọ́ bí obì fún wákàtí 3.
Ẹ wá rí o, ìlẹ̀kẹ̀ má já sí kíní kan, má já sí kíní kan náà ní padà já sí o.
Ẹ máa gbọ́.
Ó bá jẹ́ wípé ìfẹ́ tọ́lọ́ ní kí ta ni Ọlọ́run Kó padà lu ẹ̀wọ̀n yọ̀ lọ o.
Tẹ́ gbọ́? Tẹ́ gbọ́?
The will of Almighty Allah.
Yóò lọ ẹ̀wọ̀n, ẹjọ́ lọ ẹ̀wọ̀n. Bí ọba lọ àwọn òjìyàn ṣèbẹ́wọ̀n ni. Ẹ dá ẹjọ́ fún nílọrin wípé kó lọ ẹ̀wọ̀n. Ṣèbá píkọ̀tù ń bẹ. Ẹ mọ tí máa fi mí lọ́kàn balẹ̀ ní Nàìjíríà, bọ́ ọba náwó bá ibi ọwọ́ rẹ mọ ni. Ẹnìkan pè mí nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ mú ìwé ilé ẹjọ́ wá bá ààrẹ òpè. Ó wá bi mí pé bó o lẹ ṣe jẹ́ sí lágbájá? Mo ní bí mo ṣe jẹ́ sí lágbájá. Mo ní bàbá mi nu, ẹ tó kù fún mi bàbá nu, àkọ́bí bàbá mi nu. Bá ní à ló ń gán ṣe mi ṣe mi ń bẹ̀ mí bẹ́ẹ̀ nínú àwọn tí ń bẹ̀rù ni. Wọ́n bí mi ibi tí wọ́n ti ń bí yàn. Ilẹ̀ Yorùbá àtijọ́ níní yàrá kan ní Ìbàdàn sì ní. Kí ni ó gbọ́ rádaràda eléyìí tá à ń ṣe? Ṣé tó yẹ ká mójútó nínú ẹ̀sìn ni? Tó bá fẹ́ lọ ẹ̀wọ̀n, ẹjọ́ lẹ̀. Ẹ bá sì fẹ́ pẹ́ ẹ pa kó ká gbàgbé rẹ̀. Ẹ bá fẹ́ pẹ́ ẹ pa. Ìyá wa kan ṣe ètò lánàá, ó dáa pé súyà bí kìlì sílẹ̀ fi ṣe ẹ fi ṣe kí wàhálà yín ti pọ̀ jù gan, ẹ̀já gbádùn. Kí ló dé?
Àti Dr. Alifulani àti Baba Bariga àti Khalifa Òkútagídí àti Barrister US Imam àti Dr. Saddam àti Malam Yusuf Adépọ̀jù àti gbogbo àwọn èèyàn.
Pátá tí wọ́n fẹ́ gba Tani Olohun lẹ̀, àlè ní agbára kankan lẹ́yìn Ọlọ́run. If it is in the destiny, if Allah has decreed.
Yes, ṣe rí ọ̀rọ̀ ta lọ́lọ́.
Ẹ jẹ́ kí ìyá Kàsẹ́ẹ̀tì wá sọ̀rọ̀. Mo mú voice yìí látọ̀dọ̀ ìyá Kàsẹ́ẹ̀tì. Ẹ gbọ́rọ̀ àgbàlagbà tí ìyá ìfẹ́ sọ.
Tẹ́yìn ní ẹ tún ti ń plan òmíì láti lè fi sí. Tẹ́ ẹ bá mọ̀ ẹ́ pé ta ni Ọlọ́run, tọ́lọ́run bá ní yóò lọ ẹ̀wọ̀n, ẹ fílẹ̀ jẹ́ wọn lọ.
That's it, ẹ má wulẹ̀ sọ fún wa.
Torí ẹ̀yin tẹ́lẹ̀ tún fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ọ̀rọ̀ míì, ẹ ti ń plan nǹkan míì fún láti gbé wọlé kó tó di pé Sheikh Labib wọ́n jáde, wọ́n sọ nǹkan sọ.
Ṣe gbọ́?
Yes, àwọn náà gbé lọ sí court, àwọn náà pè lẹ́jọ́, àwọn lògó Ìlọrin tán pè lẹ́jọ́, wọ́n dẹ̀ jáde, wọ́n láwọn ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, abẹ́rẹ́ bàbá mi ò jó mọ́.
Àwọn Ẹni kódà Alufulani àti bàbá Bariga àti bàbá wa US àti bàbá wa Saddam Hussein, tí wọn ò bá tiẹ̀ kódà tọ́lọ̀ bá ní Yóò lọ ẹ̀wọ̀n, yóò lọ ẹ̀wọ̀n.
Saddam Hussein kọ́yà mi.
Nígbà tẹ́ ẹ mọ̀ ẹ́ pọ́ lọ́hùn tó bá lóun máa lọ ẹ̀wọ̀n, kí lẹ̀yin èèyàn wá ran kankan mọ́? Kí lẹ̀yin èèyàn sọ pé kò ní tán mọ́? Tẹ́ ẹ bá mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ó lè ṣiṣẹ́ nínú ìgbésí ayé ọmọ yìí, bó ṣe lè ṣèdájọ́ fún bẹ́ẹ̀ náà ló ṣe lè ṣèdáríjì fún.
Títóbi Ọlọ́run, àwọn ọ̀wádàá níjì ìyá wọn wà.
Tẹ́lẹ̀ wá fi almost bí nǹkan bíi 20 something minutes ẹ fi sọ̀rọ̀ lórí platform ẹnìkan.
Ok, ó ti dúró, ó ti dúró torí kìíní
Bí kan lẹ́lẹ̀ ń gbé kan. Ẹ ṣe tẹ́ ẹ bá ní í ṣe fún ọmọ yìí. Ah, mùsùlùmí ni èmi náà. Tẹ́ ẹ bá lẹ́nìkan kan ò tí ì ya Kùránì rẹ̀, á kó ẹgbẹ̀rún àwọn ẹni tán ti tán sun níná, tán sun Kùránì ná, á kó jáde fún yín. Tẹ́ẹ̀sì rí nǹkan kan fi ṣe lẹ́yìn tá a lọ lọ́hùn.
Ẹ jẹ́ ká fi
Ẹnìkan sáà kó Kùránì jáde, ó kó gbogbo ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ sún náà.
Bóyá Sheikh Labib Lágbàjì ó pàpà jáde nígbà tí Malam Yusuf ti sọ ọ̀rọ̀ mọ̀ pa àwọn èèyàn ti pé Labib Lágbàjì láti jáde láti fẹ́ dọ́gbọ́n máa dá ọ̀rọ̀ yẹn padà, torí pé tí wọ́n ń dúró fún tí wọ́n ò tí ì rí gbà lọ́wọ́ ta lọ́lọ́ ní undertaking pé tá a bá fi ọ́ lẹ̀, sóò ní fa wàhálà, sóò tún ní gbẹ́jọ́ mi dìde, sọ́mọ lọlé rẹ láyọ̀ àlàáfíà, sóò tún ní bú wa mọ́. Gbogbo yẹn ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbóhùn yàwá yà kásẹ̀.
Ẹ ó yẹ kẹ́ ẹ máa wá kẹ́yìn tẹ́ ẹ fẹ́ tún gbé iṣẹ́ mi dìde lábẹ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ máa wá kiri ni. Chief Imam US, ẹ má wulẹ̀ kó bọ́wọ́bọ́wọ́ tì wọ́n lọ́rùn. Ǹjẹ́ ti gbọ́? Abiyamọ làwọn náà, abiyamọ làwọn náà. Ta ni ò láṣìṣe? Saheed Shittu tẹ́ ń bá ṣe lónìí, ó ti fẹnu ya Kùránì, ó ti fẹnu ya Kùránì.